Ẹ káàárọ̀, madam. Ẹ jọ̀ọ́, ẹ máa lọ sí àgbàrá nísinsìnyí o. Mo ti send picture àti orúkọ yín sí pásítọ̀ yẹn o. Kẹ́ ẹ tètè máa lọ bẹ́ẹ̀ nísinsìnyí o. Mo ti send owó mọ́tò, mo ti send ẹ̀yà ẹ bá wà, mo ti send owó transport yín sínú account. Ẹ jọ̀ọ́, ẹ máa lọ nísinsìnyí, wọ́n ti ń dúró dè yín o. Ẹ bá ti débẹ̀, ẹ máa lọ, ẹ jókòó síwájú in case tó bá ti ẹ tètè débẹ̀, kẹ́ ẹ jókòó síwájú tẹ in case tó bá pè, kẹ́ ẹ tètè jáde síta. Ẹ bá ti débẹ̀, pásítọ̀ máa sọ pé woman kan wà níbí tóun àti neighbor ẹ̀ jọ jà. Ìgbà tó ń jà tán, woman neighbor yẹn wá nàka sí woman yẹn. Àtìgbà náà, ìjọ́ kejì báyìí, ọmọ yìí ò tí sọ, kò sọ̀rọ̀, kò ṣe ọkàn pé tí woman yẹn bá wà bí, kó jáde síta. Ìwọ máa sáré jáde síta pé, "Ah, pastor, na me o, na my pikin, ọmọ mi ló yẹ odi o. Àtìgbà tí òun àti woman ti jọ jà, òun ní gbogbo ẹ ti rí báyìí." Pastor wa wá kúlẹ̀, wá máa bẹ pastor pé, "Pastor, ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́ o. Ẹ jọ̀ọ́, nǹkan ẹni tìtẹ́ bá lè ṣe fún mi, ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́ o, ẹ jọ̀ọ́ o." Nǹkan tí wàá sọ fún wọn nìyẹn. Tó bá ti débẹ̀, case tó bá ti pẹ́ jáde, kan tó máa sọ nìyẹn o. Ó gbọ́.
Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣeré ṣe dáadáa ni mo bá yín. Mi ò fẹ́ kẹ́ ẹ push mi lórí ọ̀rọ̀ àwọn pásítọ̀ yìí o. Mo ní fact lọ́wọ́, mo ní evidence lọ́wọ́, mo ní gbogbo nǹkan tí mo mọ̀ọ́mọ̀ mú sample yìí wá fún yín ni. Mo sọ fún yín pé miracle tí wọ́n ń ṣe yẹn, jẹ̀gẹ́ náà máa ń pè. Àwọn pictures àwọn tí wọ́n ń lò fún miracles yẹn wà lọ́wọ́ mi. Bó ṣe máa ń meet nǹkan máa ń sọ. Mo kàn fẹ́ fún yín ní sample voice note yìí, bó ṣe máa ń send message, nǹkan tí àwọn people yẹn máa lọ ṣe nínú church. Sample voice note yìí mo fún yín, ó lé ní 30 lọ́wọ́ mi bẹ́ẹ̀ yẹn. Tẹ bá push mi, màá bẹ̀rẹ̀ sí máa gbé àwọn orúkọ àwọn churches yẹn síta. Màá bẹ̀rẹ̀ sí máa gbé àwọn orúkọ churches yẹn síta àti orúkọ àwọn pastors yẹn. Mo sọ fún yín pé ẹ̀yin pastor tẹ wá ń ṣe miracle lórí social media, mi ì ní kẹ́ má ṣe miracle yín, ẹ ṣe nínú church yín. Stage miracle ẹ ṣe nínú church yín. Ẹ rí i pé àwọn pastors, àwọn bíi Pastor Adébóyè, Pastor Winners kìíní, ẹ rí i pé wọn ò kí ń sọ pé èèyàn kan wà láàrin yín, ó mú slippers dání kìíní kan. Àwọn yẹn náà ní ọ̀nà tó fi ń ṣe tiwọn. Ẹ rí i pé àwọn èèyàn òkè ṣe rí ẹ̀yin new pastors yìí, new generation pastors yìí, tẹ́ máa wá ń ṣe miracle. Ẹnìkan wà láàrin yín ń jẹ́ Rídíwàn, ẹnìkan wà láàrin yín ń jẹ́ Báyọ̀, màmá kan ti kú, ọmọ ẹ̀ yóò di. Irọ́ lẹ̀ ń pa. Ẹ wo voice note tó wà lọ́wọ́ mi, mo tẹ́ wà lẹ́gbẹ̀ẹ́ mi. Àwọn coordinator ló máa ń send ẹ̀ sí àwọn tí wọ́n fẹ́ kán lọ sí church. Wọ́n á send owó mọ́tò, wọ́n á send gbogbo ẹ̀. In tí pastor fẹ́ kí wọ́n ṣe, wọ́n á ti sọ fún coordinator. Coordinator wá ṣe voice note nǹkan tí wọ́n fẹ́, wọ́n wá send ẹ̀ sáwọn tó máa lọ. Wọ́n ní group kíní yẹn, jẹ̀gẹ́ náà máa ń pè. Wọ́n ní coordinator, wọ́n ní group. Mo mọ orúkọ àwọn coordinators wọn. Mo dárúkọ ọ̀kan nínú yín pé chose. Mo mọ orúkọ àwọn tó kù, mo mọ orúkọ àwọn pastors yẹn, mo mọ church tí wọ́n ti ń ṣe. So ẹ ṣọ́ra yín. Mo kàn mọ́mọ́ mú ilé wa sample pé kẹ́ gbọ́ ni. Ó lé ní 40 bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ mi ní àwọn oríṣiríṣi stage miracles, oríṣiríṣi nǹkan tẹ́ máa lọ ṣe. Ẹ kàn mọ́mọ́ gbọ́ eléyìí, but ìjọ tí ẹ bá ti rí pásítọ̀ kan tó wá sórí Facebook wá sọ pé èèyàn kan ń jẹ́ Báyọ̀ àbí èèyàn kan ń jẹ́ Bílíkì, èèyàn kan inú ẹ ti dí, ẹ ṣàròrà, ẹ send clip yẹn sí mi. Tí mi bá tú gbogbo àṣírí yín, kẹ́ pè mí ní bastard. Ẹ̀yin olórí burúkú olè,